Tọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ni lọ́gbọ́n, kọ́ ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì máa jẹ̀gbáládùn ètò.
Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ gbogbo, ọba tó mú ká lọ láyọ̀, ká tó jọ padà tó padé láyọ̀ àtàláfíà nírọ̀lẹ́ òní sórí ètò Àyọkà. Gbogbo ẹ̀yin ènìyàn mi pátá, gbogbo yín ni mo kí o. Ẹ kú ìfẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àyọkà Onídàyọ̀ Agboola Rédíò TV. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Èmi á ní ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ọmọ wọn nílùú Gbọ̀ngàn. Èmi ni Yẹ̀rú Ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ, èmi lọ́lá lomi ọmọ abáṣujú orúkọ. Ṣé bẹ́ẹ̀ mi ni ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko. Ìbáṣojú olóko ni olóko ìbá làwọn. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o. Ṣé gbàgbé ìwé tá à ń kà lọ? Bíbí ire ni o. Lágbára Ọlọ́run ọ̀gá ògo, a ó parí ìwé Bíbí Ire lé àṣálẹ́ òní. A tún ti ní ìwé aládùn mìíràn níkàlẹ̀ fún yín, eléyìí tá a máa bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́ 8. Ẹ gbogbo yín ni mo kí o. Àtẹ̀yin tí mo ti ń rí, àtẹ̀yin tí mi ò tí ì rí, mo mọ̀ pé ẹ̀yin ẹ tún ti wọlé. Ẹ ti wọlé, ẹ ti fìkàlẹ̀ sí i. Ẹ ti wá nǹkan fìdílé, ẹ dẹ̀ ti fìdílé nǹkan. Thanks for coming. Ẹ ṣé, mo dúpẹ́. Àwa là máa wá o, ẹ̀yin náà ládẹ̀ máa bá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní kò máa ní di o. Lọ́lá Ọlọ́run ọba. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ìfẹ́ náà ò máa ní dòbu o. Ẹ ṣé, orí kẹwàá la ti máa bẹ̀rẹ̀ lónìí. Tẹ́ bá gbàgbé lélẹ̀ ta kà kẹ́yìn. Sanmi àti Níran, àwọn náà máa ti parí ẹ̀kọ́ wọn o. Ìgbà tí Sanmi máa parí tiẹ̀, ṣe mọ̀ wípé òun ni ẹni tó ṣe tó pegedé jù lọ ní gbogbo ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílé Ifẹ̀ lọ́dún náà. Wọ́n dẹ̀ ta lẹ́bùn o, wọ́n fún un ní nǹkan. Nǹkan tí wọ́n fún un ni pé kó lọ sí ìlú òyìnbó. Jíjẹ mímu, owó ìrìnnà, bó ṣe máa gba páálí àti travel, àwọn ètò ẹ̀kọ́, àwọn náà máa ṣe fún lọ́fẹ̀ẹ́ o. Gẹ́gẹ́ bíi pé wọ́n fi mọ rírì pé òun ló gbégbá orókè jù. Ó ti wá lọ o. Ṣé ẹ ti mọ̀ pé kó tó lọ, ọ̀rọ̀ òun àti Tókẹ́ náà ti wọ̀. Àfẹ́ni àfẹ́ni òun àti Tókẹ́, ó ti wọ̀. Tókẹ́ ti di ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. A sì rí kà lọ́jọ́ náà wípé ìgbà tán dé airport ló fi hàn àwọn òbí ẹ̀ pé àfẹ́sọ́nà mi leléyìí o, ẹ̀ máa bá mi tọ́jú ẹ̀. Tókẹ́ náà ti mọ àwọn ìyá ọkọ àti bàbá ọkọ ẹ̀. Ní ti Níran, Níran náà máa ti ń ṣe dáadáa láàyè rẹ̀ o. Gẹ́gẹ́ bá a ti kà á, ẹ gbọ́ àkà sí wa létí nígbà yẹn wípé Níran náà, ṣe mọ̀ pé bàbá ti Níran, ọrọ̀ ajé jájẹ díẹ̀, owó wà lọ́wọ́ bàbá Níran. Ó ti kọ́ chamber tó tóbi fún un. Ó dẹ̀ tún háyà àwọn lọ́ọ̀yà.
Ó ti láwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ, òun náà ti dèèyàn pàtàkì. Kò travel ń tiẹ̀ ò bọ̀, ó ti dèèyàn pàtàkì láwùjọ nílùú Ìbàdàn torí pọ́nmọ olówó ni. Ó ti di gbajúgbajà lọ́ọ̀yà. Ìyàwó rẹ̀ náà, òun náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹpẹtẹ. A rí wípé ilé ìfowópamọ́sí táwọn ń pè ní bank, ibẹ̀ níyàwó tiẹ̀ náà ti ń ṣiṣẹ́. So àwọn náà wà dáadáa láyé ara wọn. Sanmi ti lọ sí òkè òkun báyìí o. Ibẹ̀ láti dánu dúró lọ́sẹ̀ tó lọ. A ó wá bọ́ sí orí kẹwàá lè tó ṣe orí tó gbẹ̀yìn ìwé Bíbí Ire. Bíbí Ire ò ṣe fowó rà. Orí tó gbẹ̀yìn la máa kà lónìí. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ká tó máa tẹ̀síwájú.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì máa jẹ̀gbáládùn ètò.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Fáǹfààní ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń wọlé, mo ní orí kẹwàá ìwé Bíbí Ire òun.
La ti máa bẹ̀rẹ̀ lónìí. Orí ẹyọ kan péré tó ṣẹ́kù náà nìyẹn o. Ẹ kú ìkàlẹ̀. Ẹ Tolúlọpẹ́ Akíntọ́lá, thanks for watching. Dára sí mi ń kọ́, ṣàlàfíà ló wà. Thank you, thank you. Ó ní beautiful big mommy, God bless you ma. God bless you too, my dear. Thanks so much. Táwọn èèyàn mi bá tún ṣe ń wọlé, màá tún máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Orí kẹwàá. Olóyè Ọlágbájú Ọ̀pọ̀ọlá tí í ṣe bàbá Ọlá Òníran ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú. Òun náà ti di ògúnná gbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú báyìí. Tí ènìyàn bá jẹ́ olówó, kò sí ohun tí wọn kò ní pè é sí. Ṣe bí wọ́n ní òṣì ní jẹ́ ta ní mọ̀ rí, owó ní jẹ́ mo bá ọ tán. Kí Olúwa má ṣe wá lólòṣì o. Gẹ́gẹ́ bí ẹni tó lámìlaka nílùú tí ó sì ń dá sí ìlọsíwájú ìlú, àwọn ọ̀tọ̀kùlú ìlú rẹ̀ dìde pé kí ó gbàpótí láti lọ ṣojú agbègbè rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ fi lọ̀ ọ́, èsì rẹ̀ ni pé òun gbọ́ ni, òun kò gbà. Ṣùgbọ́n nígbà tí òun àti ìyàwó rẹ̀ tún dàrò tí onítọ̀hún ní, kí ló dé tí ẹ fi ní ẹ ò gbà? Ṣé ẹ kò mọ̀ pé ọlá tí a ní tí kò sípò kò tó nǹkan? Ipò àti òkìkí ni ó máa ń gbọ́lá níyì láyé. Bí ẹ bá ṣe sẹ́nítọ̀ nísinsìnyí, ìdánilójú wà pé ẹ ó ṣe gómìnà lọ́jọ́ iwájú. Orí mi má jẹ́ ń jìyà nígbà tí wọ́n bá ń tọ́ka sí àwọn ìyàwó àwọn tó ní àṣẹ orílẹ̀-èdè yìí, kí wọ́n ó yá máa kà mí mọ́ wọn ni o. Ẹ̀ẹ́n, èmi Ọlábísí fúnra mi, ọ̀tọ̀ ní ká dáṣọ kó má làálò yẹ lára. Èmi tó jẹ́ pé kò sóhun tí mo wọ̀ sọ́rùn tí kò yẹ mí. Èmi arìngbẹ̀dẹ̀ bíi ọkọ rẹ̀ kò jẹ́ kó parí ọ̀rọ̀ rẹ̀ tí ó fi gé e mọ́ lẹ́nu. Ó ní, ó tó jàre, jẹ́ agbọ́ràn. Bọ́rọ̀ ẹ̀yin obìnrin ṣe rí nìyí. Ṣé o kò mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó ọ̀rọ̀ òṣèlú ni ó kàn sọ ṣáká lábẹ́ yẹn? O kò mọ̀ pé ẹni tí yóò jẹun gbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ òṣèlú kọjá kọjá kí ni bàbá níran? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọmọ olóyè tó bá ń bẹ̀rù jẹ̀jẹ̀ tó ń sá fún ikú, irú wọn kì í róyè ilé bàbá wọn jẹ? Àti pé gúdúgúdú ni ọ́ o ọkọ mi, ó fìgbà kankan tún ra lẹ̀ ni ìyàwó rẹ̀ fi já ọ̀rọ̀ tí ó ń sọ gbà mọ́ lẹ́nu. Lẹ́yìn tí àwọn méjèèjì jọ jọ̀ ọ́ sọ́tún tí wọ́n jọ̀ ọ́ sósì, wọ́n fẹnu kò sí pé kí ó gbà láti gbé àpótí ìbò. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọjọ́ àti ìdìbò ń súnmọ́. Ọ̀pọ̀ ìpalẹ̀mọ́ ni ó sì ń lọ lọ́wọ́. Àwọn bàbá ìsàlẹ̀ rẹ̀ tí ó gbà nímọ̀ràn àti gbàpótí ni ó ń bá ṣe iṣẹ́ lábẹ́lẹ̀ nílùú rẹ̀ kí àwọn ènìyàn bá dìbò fún un. Ṣé àwọn ènìyàn ti mọ̀ tẹ́lẹ̀ pé olórúkọ rere ni? Pàápàá ní pàtàkì jùlọ, ó ti lọ́wọ́ sí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ìlú rẹ̀. Owó tí yóò ná fún ìpolongo ìbò òun kọ́ ni wàhálà rẹ̀. Owó ń bẹ, tirẹ̀ ní láti pe owó rán níṣẹ́. Láìpẹ́ láì jìnnà, àwọn ará ìlú ti gba tirẹ̀, wọ́n sì ń kíbòsí rẹ̀ kiri pé òun ni àwọn fẹ́ láti ṣojú àwọn nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀. Ọkàn Ọlágbájú àti àwọn igi lẹ́yìn ọgbà rẹ̀ gan balẹ̀ pé orúkọ rere àti ìwà rere rẹ̀ borí àwọn alátakò rẹ̀. Ọlá Oníran ń bá iṣẹ́ amòfin rẹ̀ lọ. Òkìkí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kàn gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tó gbójúgbóyà. Akọ níwájú adájọ́. Ọkàn Ọlá Oníran gan ti balẹ̀ pé bàbá òun ní ọ̀pọ̀ àǹfààní àti àmúyẹ tí yóò gbé wọlé. Sùnbọ̀ tilẹ̀ máa ń fi ṣe àwàdà pé ọmọ bàbá sẹ́nítọ̀ nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀. Tókẹ́ àti Sùnbọ̀ sì ń bá ọ̀rẹ́ wọn lọ ní pẹrẹu, bí ó tilẹ̀ jẹ́ pé Sùnbọ̀ kì í sábà ráyè bí gbogbo rẹ̀ ṣe há tó yìí, òun àti Tókẹ́ a máa ríra.
Tókẹ́ gan-an kì í fi bẹ́ẹ̀ ráyè, ó tún ti lọ ń kẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ ìjìnlẹ̀ kejì nílé ẹ̀kọ́ gíga yunifásitì ti Ìbàdàn. Sùnbọ̀ náà ń kẹ́kọ̀ọ́ àgbélégbòye, eléyìí tí ó túmọ̀ sí pé yóò máa ṣiṣẹ́, yóò sì tún máa kàwé. Bí ó tilẹ̀ jẹ́ pé inú Níran ò dùn sí iṣẹ́ báǹkì tí Sùnbọ̀ ń ṣe yìí, ó ti sọ fún un pé lẹ́yìn ìgbéyàwó àwọn yóò fi iṣẹ́ yìí sílẹ̀, tí onítọ̀hún sì ti gbà. Akínsanmí ti lo ọdún kan nílùú àwọn aláwọ̀ funfun báyìí. Ẹyẹ méjì kì í jàsà, irú rẹ̀ kò pé méjì láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́hùn-ún. Àwọn òyìnbó gan kan sáárá sí i. Èyí ràn lọ́wọ́ láti tètè rọ́wọ́ mú níbẹ̀ pẹ̀lú pé ó jẹ́ akẹ́kọ̀ọ́, ó tún ń ṣiṣẹ́ tí ó sì ń gbowó gọbọi. Ṣe ni àwọn òyìnbó ń dù ú láti bá wọn ṣiṣẹ́. Lẹ́yìn ọdún kan tí ó lọ, ó fi owó ránṣẹ́ sí bàbá rẹ̀ láti fi kọ́ ilé. Ṣé ilé àyágbé ni wọ́n sì ń gbé títí di ìgbà tí à ń sọ yìí. Bákan náà ni ó fi owó gọbọi ránṣẹ́ sí ìyá rẹ̀ láti máa ṣòwò, kí bàbá sì máa bójú tó o. Ó ní kí bàbá òun kọ̀wé fiṣẹ́ sílẹ̀ nílé iṣẹ́ tí ó ti ń ṣe àtẹ̀wé pé ó ti tó fẹ̀yìntì. Kò ṣàì máa fi owó ránṣẹ́ sí àwọn àbúrò rẹ̀ méjèèjì tí ó kù, tí àwọn náà ti wọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì àti gbogbo ńṣe báyìí. Bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ nìyẹn. Ṣé Olúwa kò ní ṣe nǹkan tirẹ̀ kí ó má ṣe fi ààyè ọpẹ́ sílẹ̀? Bó bá pani lórí, á fi rùngbọ̀n sí i. Nígbà tí Sanmi ti fi Tókẹ́ hàn ìyá rẹ̀ ní pápákọ̀ òfurufú ní Tókẹ́ ti máa ń lọ sílé àwọn Sanmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó sì kó ẹ̀bùn rẹpẹtẹ dání. Bàbá àti ìyá Sanmi náà sì gbà á tọwọ́ tẹsẹ̀. Níwọ̀n ìgbà tí wọ́n ti rí i pé ọmọ gidi tí a bí nílé rẹ̀ ni, boríborí rẹ̀ ó tún jẹ́ onígbàgbọ́ tòótọ́. Bákan náà ni Níran àti Sanmi máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè lórí ẹ̀rọ alágbèéká. Ní ọ̀pọ̀ ìgbà tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ Tókẹ́ ni Sanmi máa ń sọ pé ṣé Níran ń tọ́jú ẹ̀? Níran á ní Tókẹ́ wà lálàáfíà, ó kò tilẹ̀ béèrè Sùnbọ̀. Lọ́jọ́ kan, Tókẹ́ àti Sùnbọ̀ wà lọ́fíìsì Níran. Wọ́n ń sọ̀rọ̀ Sanmi lọ́wọ́ ni ìpè wọlé sórí aago Níran ni ó bá di Sanmi. Sùnbọ̀ tilẹ̀ ń ṣe yẹ̀yẹ́ pé Sanmi kì í ṣe ọmọ àlè o. Ní Sanmi bá ṣáà ń sọ̀rọ̀ nípa Tókẹ́ pé ṣé àlàáfíà ló wà, ṣé Níran máa ń rí i, ṣé kò máa ronú. Níran ni ó kò tilẹ̀ béèrè Sùnbọ̀ náà. Ṣé Sanmi kò mọ̀ pé Sùnbọ̀ wà níbẹ̀? Sanmi dáhùn pé Sùnbọ̀, ṣé bí ìwọ wà níbẹ̀ yẹn láti máa tọ́jú ẹ̀. Sùnbọ̀ tí ẹnu ẹ̀ kò kí ń rọ̀ yẹn, kò sí ọ̀rọ̀ tí mo pè é, kò sí ọjọ́ tí mo pè tí kò ní sọ pé n ò kí ń béèrè òun. Sùnbọ̀ kò tilẹ̀ jẹ́ kí ó parí ọ̀rọ̀ rẹ̀ tí ó fi jálù pé Sanmi, ẹ̀ẹ́n, ṣé èmi ni ẹnu ò kí ń rọ̀? Ṣé bí o fẹ́ dé wàá tún sọ? Àbí àwọn òyìnbó ti là é lóhùn ni? Gbogbo wọn bú sẹ́rìn, wọ́n ti rẹ́rìn yó. Sanmi pàápàá ti rẹ́rìn yó lórí aago. Ó ní ìyẹn ni pé o wà níbẹ̀ yẹn, báwo ni ṣé o wà? Má kí mi mọ́, Tókẹ́ ni kí o máa bá sọ̀rọ̀ torí ojú ti ń ro látọjọ́ yìí. Ṣùgbọ́n Sùnbọ̀ fi ó ní Sùnbọ̀ fi dá a lóhùn. Lẹ́yìn tí ó bá gbogbo wọn sọ̀rọ̀ tán, ó kí wọn pé ó dìgbà kan ná. Sùnbọ̀ àti Tókẹ́ náà sì dágbére fún Níran pé àwọn ń lọ àti pé ó yẹ kí àwọn lọ sí ilé ìjọsìn. Bí Níran ṣe ń sin àwọn méjèèjì jáde ní aago rẹ̀ dún. Gbígbé tí yóò gbé ó di bàbá rẹ̀ tí onítọ̀hún ní kí ó máa bọ̀ nílé kíákíá. Sùnbọ̀ bí pé ṣé kò sí. Ó ní òun kò mọ ohun tí ó ṣẹlẹ̀. Òun á pè é lẹ́yìn tí òun bá ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Nígbà tí ó délé, ó bá bàbá rẹ̀ ní pálọ̀ tí ó ń ka ìwé ìròyìn. Ìyá rẹ̀ kò tíì ti ibi okòwò rẹ̀ dé. Dádì, kí ló dé?
Kí ló dé tẹ́ fi pè mí nípè ìjayà? Bàbá rẹ̀ fún un ní ìwé ìròyìn ọwọ́ rẹ̀. Ó kà á, ó ní kí lèyí? Àwọn wo ló gbé irú ìgbékúgbé yìí jáde? Àti pé dádì, wọn ò dárúkọ olóṣèlú ọ̀hún. Bàbá rẹ̀ wá fọ̀hún pé iṣẹ́ àwọn ẹgbẹ́ alátakò nìyẹn. Ìwọ rí i pé ẹni tí wọ́n ń sọ ni ó gbé àpótí àti lọ sójú agbègbè rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀. Ṣebí kì í ṣe ẹ̀yin nìkan lẹ gbàpótí ìbò ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀, àti pé ohun tí wọ́n gbé jáde yìí kò kàn yín. Olórúkọ rere ni yín. Ibi tí ó sọ̀rọ̀ dé nìyí tí bàbá rẹ̀ fi ní. Níran, ohun tí o ò mọ̀ pọ̀ ju èyí tí o mọ̀ lọ. Ara Níran tẹ́ gìrì nígbà tí ó gbọ́ ohun tí bàbá rẹ̀ sọ yìí. Ó jókòó pẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wo ojú bàbá rẹ̀. Bàbá rẹ̀ ṣàlàyé pé ọrọ̀ àti ọlá tí òun ní nísinsìnyí, ìsàlẹ̀ rẹ̀ máa lẹ́gbìn. Ó ní láti jẹ́ pé àwọn ẹgbẹ́ àwọn alátakò ti lọ wádìí èyí, nítorí wọ́n mọ̀ pé òun ni òun yóò wọlé torí ayé ń fẹ́ ti òun. Wọ́n fẹ́ lo èyí láti fi já òun ni. Ìdí tí òun fi pe Níran ni láti bá òun dámọ̀ràn gẹ́gẹ́ bí amòfin ohun tí òun lè ṣe kí wọ́n tó tú ìṣẹ̀lẹ̀ yìí délẹ̀ tán pátápátá. Níran mí kanlẹ̀, ó ní, dádì, ohun tí kò yé yín ni pé àwọn ẹni tí ó gbé ìròyìn yìí jáde mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Kí ni ohun tí ẹ ṣe gan-an? Olóyè Ọ̀pọ̀lá gbójú sókè, omi lérò sí i lójú, ó ní, àṣé lóòótọ́ ni pé ìyẹn ogún ọdún a máa jóni lọ́wọ́. Ó kẹnu bọ̀rọ̀ pé ní nǹkan bí 20 ọdún sẹ́yìn, Níran wà ní bí ọmọ ọdún 6 nígbà yìí. Sọ́jà ni bàbá Níran nígbà tí à ń sọ yìí, kì í ṣe ọ̀gá àgbà akọ̀wé. Ó ní wọ́n máa ń rán lọ san owó oṣù fún àwọn sọ́jà tí ó wà lójú ogun. Lọ́jọ́ kan tí wọ́n gbé owó tó pọ̀ gan-an fún un láti lọ san, owó yìí pọ̀ gan-an. Nígbà tí à ń sọ yìí, ó fẹ́rẹ̀ tó bílíọ̀nù 1 náírà. Nítorí àwọn sọ́jà tó ní fẹ́rẹ̀ tó 10,000, ó yẹ kí ó lọ san sí ẹlẹ́kùnjẹkùn ni. Ẹkùn tí ó máa ń ṣàkóso sísan owó oṣù fún fẹ́rẹ̀ tó 10. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí yóò ṣàkóso irú owó báyìí. Ṣùgbọ́n ní oṣù yìí, ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan. Wọ́n dọ́gbọ́n pé àwọn ní ìjàmbá ọkọ̀. Àwọn alọ́kólóhunkígbe ló fa ìjàmbá yìí, wọ́n sì gbé owó sá lọ. Bàbá Níran pàápàá fara pa yánnayànna tí awakọ̀ àti àwọn bíi mẹ́ta mìíràn sì sọ ẹ̀mí wọn nù. Lẹ́yìn ìjàmbá yìí, fún bí oṣù 6 ni àwọn sọ́jà tó wà lójú ìjà kò fi rí owó wọn gbà, nítorí àjẹsílẹ̀ owó oṣù àwọn sọ́jà wọ̀nyí ó wà lára owó tó pòórá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà wọ̀nyí sì ní ebi lù pa sójú ogun. Kí ogun tó parí, ìjọba wọ́ bàbá Níran lọ sílé ẹjọ́, ṣùgbọ́n nítorí pé ó ní ẹ̀gbọ́n kan tí ó jẹ́ ọmọ ìyá rẹ̀, àwọn méjèèjì náà ní lọ́wọ́ àwọn òbí wọn. Àwọn òbí wọn sì ti kú. Ẹ̀gbọ́n rẹ̀ yìí jẹ́ agbẹjọ́rò àgbà fún ìjọba. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ti kú nísinsìnyí, ó ní ó bá ṣe ẹjọ́ yìí, ó yẹ kí ó ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n bá a bò mọ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló bá kúrò níbi iṣẹ́ sọ́jà láì gba owó ìfẹ̀yìntì kankan. Lóòótọ́ ni ó hàn gbangba pé ajé ìwà ìbàjẹ́ yìí ṣí mọ́ lórí, ṣùgbọ́n nítorí pé ẹsẹ̀ rẹ̀ gùn, kò kúkú lè dá nìkan ṣe. Bẹ́ẹ̀ni bá sì jẹun yó, ojú àtì wọ́n bò mọ́lẹ̀ pátápátá. Nígbà tí atẹ́gùn fẹ́ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí dá ilé iṣẹ́ sílẹ̀ káàkiri, owó rẹ̀ sì ń pọ̀ sí i. Ṣe ni Níran la ẹnu sílẹ̀ tí kò sì lè pàdé mọ́. Dádì, ìyẹn ni pé ẹ ti dán ohun tí ó tó yìí wò sẹ́yìn. Òótọ́ ni ẹ sọ, ohun tí n ò mọ̀ pọ̀ ju èyí tí mo mọ̀ lọ o. Níran rò títí tí pé àṣé àwọn òbí òun ti jẹ èso Ọ̀nà wàdà tí eyín kò fi ní kan òun. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ẹ bá wa gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Ọ̀wọ̀ ọ̀wọ̀ ní tọwọ́. Ọ̀wọ̀ ìkókó la fi ń wọ́gi. Ọ̀wọ̀ òrìṣà la fi ń wá fi. Ọ̀wọ̀ ìkókó la fi ń wọ́gi. Ọ̀wọ̀ òrìṣà la fi ń wá fi. Bí kún bá ń jẹbọ àfigbálẹ̀ o. Bẹ́ṣù bá ń jẹbọ àfigbá.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Ẹ ṣe láti ilé agbára. Níran rò títí pé àṣé àwọn òbí òun ti jẹ èso ọ̀nà wàdà tí eyín kò fi ní kan òun, pẹ̀lú pé gbogbo nǹkan dán mọ́rán fún òun báyìí, kò túmọ̀ sí pé òun kò ní jẹ ìyà rẹ̀, àfi kí Olúwa fi àánú hàn fóun. Ẹ wo orí tútù, orí gbígbẹ tí wọ́n ti kó bá àwọn tó sọ ẹ̀mí wọn nù ńkọ́? Ṣé ẹlẹ́dàá àwọn ìyẹn lọ́run lè súre fún bàbá òun àtọmọdọ́mọ rẹ̀? Níran ti ronú lọ gbárí, ó tà ń wò sú ni. Bàbá rẹ̀ ní, "Níran, ó fèsì ní ọkùnrin màníọ̀, ìwọ náà ti dọkùnrin nìyẹn o. Ibi tó bá lè là á bọ́mọkùnrin. Bí mo ṣe ń wò ọ́ yìí, pẹ̀lú àkọlé ohun tí ó wà nínú ìwé ìròyìn yìí, ìjọba yóò hu ẹjọ́ yìí síta padà." Níran fèsì. Bàbá rẹ̀ pariwo mọ́ pé, "Irú kàtàkàtà wo ni òun sọ lẹ́nu yìí? Kí ni ìdí tí òun fi rán ọ lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin? Ṣé kìí ṣe lọ́ọ̀yà ní ẹni? Bí kì í bá ṣe pé ikú bọlá jẹ́, bí ẹ̀gbọ́n òun bá wà láyé ni, ṣé Níran yóò gbọ́ sí i ni?" Níran ni òun yóò lọ ṣèwádìí lọ́dọ̀ àwọn oníwèé ìròyìn láti mọ ibi tí ẹjọ́ dé dúró, òun yóò sì fún un lábọ̀. Má jẹ́ kó pẹ́ rárá o. Ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fún ẹni tó gbódó mì, ní èsì tí bàbá rẹ̀ fi kásẹ̀ ìjíròrò wọn nílẹ̀. Lálẹ́ ọjọ́ yìí, Níran kò lè jẹun. Ìyá rẹ̀ bí pé kí ló dé tí kò fi ní jẹun, àbí ó ń gbààwẹ̀ bíríbírí ni? Ó ní òun kò gbààwẹ̀, oúnjẹ kò wù òun jẹ ni. Lórí ibùsùn, ó kàn ń yí kiri ni. Ó ronú díẹ̀, ó tún dìde kúnlẹ̀ gbàdúrà lẹ́yìn tí ó ti gbàdúrà tẹ́lẹ̀ kó tó bọ́ sórí ibùsùn pé kí Ọlọ́run jọ̀ọ́ jàre fi àánú hàn lórí òun àti àrọ́mọdọ́mọ òun. Nígbà tí ó gbàdúrà tán tí ó tún fẹ̀gbẹ́ lélẹ̀ padà ní aago rẹ̀ dún. Sùnbọ̀ ló ń pè é láti béèrè pé ṣé kò sí ìyọnu. Ó dá a lóhùn pé wàhálà wà o, ṣùgbọ́n kì í ṣe ohun tí àwọn lè máa sọ lórí fóònù, òun yóò wá sọ fún un lọ́la. Wọ́n sì kíra wọn pé ó dàárọ̀. Sùnbọ̀ ní tirẹ̀, nígbà tó gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sílẹ̀, ó yára kúnlẹ̀ gbàdúrà pé Kí Ọlọ́run wá jẹ́rìí ara rẹ̀ nínú ẹbí Níran. Gbogbo òkè ìṣòro wọn, kí Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀. Nígbà tí ilé ọjọ́ kejì mọ́, ní nǹkan bí aago 10 àárọ̀ ní Sùnbọ̀ kan Níran lára ní ọ́fíìsì rẹ̀. Nígbà tí Níran rí i, ó ní, "Ó lọ síbi iṣẹ́ ni?" "Mo gbàyè lọ́dọ̀ ọ̀gá àgbà pé mò ń lọ ibì kan nígbà tí n ò sì kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kíá ni wọ́n ní kí n máa lọ." Níran ní, "Kí ló ṣẹlẹ̀ gan-an? Ó dáyà já mi lánàá o. Má bínú pé mo kó ẹ sí ìyọnu. Kì í ṣe ohun tí mo lè máa sọ lórí fóònù. Mo fẹ́ jáde báyìí, ṣùgbọ́n a lè jọ lọ. Ṣé o gbé mọ́tò wá ni? Ẹ́ kò sí wàhálà, a ó gbé ọkọ̀ tèmi lọ. Nínú ọkọ̀ ní Níran ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún Sùnbọ̀. Ó ní iléeṣẹ́ ìròyìn ọ̀hún ni òun ń lọ báyìí. Àwọn méjèèjì dákẹ́ fún ìgbà díẹ̀. Nígbà tó yá, Sùnbọ̀ ní, "Ìwọ gẹ́gẹ́ bí agbẹjọ́rò, kí ló fẹ́ ṣe?" "Tí mo fẹ́ ṣe," ní Níran kọ́kọ́ fi dáhùn. Kí ó tó wá tẹnu bọ̀rọ̀ pé òun kò ní bá wọn ṣẹjọ́ yìí tàbí kí òun bá wọn lọ́wọ́ sí i. Bí wọ́n bá ti wọ́ wọn lọ ilé ẹjọ́, ó dàbọ̀ ni o. Àfi kí n gborí òkè lọ gbàdúrà fún ìtúsílẹ̀ tèmi àti àrọ́mọdọ́mọ tèmi. Ṣé ẹlẹ́dàá orí tútù àti gbígbẹ wọ̀nyẹn yóò súre fún wa? Nítorí a fẹ́ lówó kí a sì pa ọmọlàkejì ẹni lẹ́kún. Kí a tún máa wá fowó ọ̀hún ṣe fújà kiri. Sùnbọ̀ ní, "Ìwọ ń sọ̀rọ̀ báyìí nítorí pé o jẹ́ onígbàgbọ́ ni. Ó yẹ kí o dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ọ. Ó sì yẹ kí o lo àǹfààní yìí láti fi oore ọ̀fẹ́ tí o ní han àwọn tó kù nínú ẹbí rẹ tí kò tíì ní." Nígbà tí wọ́n débi tí wọ́n ń lọ, Sùnbọ̀ kò sọ̀kalẹ̀. Níran nìkan ló wọlé. Lẹ́yìn bí 30 ìṣẹ́jú, Níran padà dé. Ó ṣíná sí ọkọ̀, wọ́n sì ń lọ. Lójú ọ̀nà ló ti sọ fún Sùnbọ̀ pé ẹjọ́ yìí ti délé ẹjọ́ àti pé bàbá gan yóò ti gba ìwé ìpẹ̀jọ́ báyìí. Lóòótọ́ sì ni ọ̀rọ̀ Níran. Bí ó ṣe ń padà sí ọ́fíìsì rẹ̀ tí Sùnbọ̀ sìn kó sínú ọkọ̀ tirẹ̀ láti máa lọ ní aago rẹ̀ dún tí bàbá rẹ̀ sọ fún un pé wọ́n ti mú ìwé ìpẹ̀jọ́ wá èyí tí yóò wáyé lọ́sẹ̀ tó ń bọ̀. Nígbà tí àwọn bàbá ìsàlẹ̀ olóyè Ọ̀pọ̀ọlá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ yìí, inú wọn kò dùn rárá. Ọ̀rọ̀ yìí domi tútù sí wọn lọ́kàn, kò sì ṣeé ṣe fún wọn láti fa ẹlòmíràn kalẹ̀ mọ́. Wọ́n kúkú pinnu láti rún párúnsẹ̀ sí ẹjọ́ yìí. Bàbá Níran gbé e gbóná fún ọmọ rẹ̀ nígbà tí ìyẹn ní òun kò ní bá a dá sí ẹjọ́ yìí. Ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé kí ó ṣàánú àwọn, gbogbo ibi tó bá mọ̀ ni kí ó yà kí bàbá rẹ̀ má bàa ṣẹ̀wọ̀n. Níran ni, "Mọ́mì, ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín, ìwà tí ẹ̀yin àti dádì hù yìí ó kù díẹ̀ káàtó o. Kí ni ẹ fẹ́ sọ fún ẹbí àwọn ẹni tí wọ́n ti pa lẹ́kúnjayé wọ̀nyí? Àbí tó bá ṣe ẹ̀yin ni, ṣé ẹ lè gbarú ẹ̀? Ẹ fọ̀rọ̀ ro ara yín wò ó." Gbogbo ìlàkàkà àwọn bàbá nígbẹ̀jọ́ olóyè yìí ló já sí pàbó. Nílé ẹjọ́, adájọ́ ní kí wọ́n lọ ṣe ọ̀pọ̀ ìwádìí èyí tí yóò pẹ́ díẹ̀ kí ó tó parí. Wọn kò tí ì parí ìwádìí tí wọ́n fi dìbò nítorí gbogbo ohun tí ó ti wà nílẹ̀ yìí àti oríṣiríṣi ohun tí àwọn iléeṣẹ́ ìròyìn ti gbé jáde gẹ́gẹ́ bí olóyè Ọ̀pọ̀ọlá fìdí rẹmi nínú ìbò ọ̀hún. Nígbà tí èsì ìbò jáde, jẹbẹtẹ gbọ́mọ lé òun àti àwọn bàbá ìsàlẹ̀ rẹ̀ lọ́wọ́. Ìbànújẹ́ ńláǹlà ló bá wọn, àfi bí ìgbà tí ọ̀fọ̀ ńlá bá ṣẹ̀ wọ́n. Àwọn ẹgbẹ́ alátakò bá wọn kanlẹ̀ bí ó bá ṣe pé ti àìwọlé yìí nìkan ni. Ìbànújẹ́ ni ìbànújẹ́ tí ó dé bá bàbá Níran. Kò bá dára, ṣé tí ènìyàn kò bá jọba yóò jẹ̀bà? Èyí kò rí bẹ́ẹ̀ o. Ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹjọ́ tí ó wà nílé ẹjọ́. Ó bẹ̀rẹ̀ sí ní sá sókè sá sódò. Gbogbo ohun tí ẹ̀gbọ́n rẹ̀ bá fi ipò bò Lọ́jọ́ kìíní àná ló tú síta pátápátá. Eré tí olóyè yìí wá ń sá báyìí ni kí ó má bàa lọ sẹ́wọ̀n. Ó bẹ̀rẹ̀ sí ní ta àwọn nǹkan ìní rẹ̀ láti fi ṣe ẹjọ́. Àwọn akọníwájú adájọ́ tó gbà mọ̀ pé owó ńlá ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bí ó bá fẹ́ bọ́ níbẹ̀, ó gbọ́dọ̀ gbowó tabua kalẹ̀ láti fi dí àwọn ihò tó wà sílẹ̀ pa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilé-ẹjọ́ gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó kù tó ní. Ajé ìwà ìbàjẹ́ yìí ṣí mọ́ ọn lórí nítòótọ́, ṣùgbọ́n nítorí pé ọjọ́ ti pẹ́ díẹ̀ àti owó tabua tí ó ná ni wọn kò ṣe rán an lẹ́wọ̀n. Ṣùgbọ́n kò kàn ṣẹ̀wọ̀n náà ni o, orúkọ rẹ̀ ti bàjẹ́ pátápátá. Níbi tí ó dé dúró báyìí, ilé ìfowópamọ́ fẹ́ ta ilé iṣẹ́ òfin tí Níran dá sílẹ̀ nítorí bàbá rẹ̀ ti fi yáwó ní báǹkì. Ìdààmú àti ìpòrúru ọkàn dé bá Níran. Òun gan kò ní ìdajì owó yìí ní ìpamọ́, kò bá san padà. Nígbà tí ó fi ọ̀rọ̀ yìí lọ Sùnbọ̀, ìyẹn náà ní òun kò lówó tó tó èyí tí ó ń sọ yìí. Òun àtàpátá dìde tí ó jẹ́ pé òun ní igi lẹ́yìn ọgbà ẹbí òun. Àṣé lóòótọ́ ni pé iyán ogún ọdún a máa jóni lọ́wọ́. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Àsìkò yìí ni Sanmi padà dé láti ìlú ọba. Inú rẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ nígbà tí ó rí ilé ńlá tí bàbá rẹ̀ kọ́. Bákan náà nínú rẹ̀ kò ṣàìdùn láti rí Sùnbọ̀ àti Tókẹ́. Ó tilẹ̀ ń bá Sùnbọ̀ ṣàwàdà pé n kò rí ẹni ta sí mi ní ìlú òyìnbó pé n kò kì í béèrè ènìyàn àfi ìwé. Mo really miss ẹ gan ni o. Ó ṣàkíyèsí pé inú Sùnbọ̀ ò dùn, Tókẹ́ nìkan ló ń rẹ́rìn-ín. Tókẹ́ ti sọ fún Sùnbọ̀ tẹ́lẹ̀ pé kí ó ní sùúrù kí Sanmi dé. Kì í ṣe pé òun kò ní owó tí òun lè yá wọn, ṣùgbọ́n òun nìkan kò láṣẹ lórí irú owó yìí nítorí bàbá òun náà gbọ́dọ̀ fọwọ́ sí i kí owó tó tó báyìí tó jáde. Níwọ̀n ìgbà tí ó jẹ́ pé ilé-iṣẹ́ bàbá òun ni. Ó fi lọ́kàn balẹ̀ pé tí Sanmi bá dé, gbogbo rẹ̀ yóò lójútùú. Sanmi béèrè lọ́wọ́ Sùnbọ̀ nígbà tí wọ́n délé pé Níran ńkọ́, òun kò tí ì rí láti ìgbà tí òun ti dé. Kò tilẹ̀ pé òun pẹ̀lú. Ṣé Tókẹ́ àti Sùnbọ̀ kò sọ ohun tí ó ṣẹlẹ̀ fún un nígbà tí ó wà nílùú òyìnbó? Sùnbọ̀ ní kò sí nǹkan kan, Níran kàn busy ni. Á wá kí ẹ lọ́la. Nígbà tí Sùnbọ̀ kúrò lọ́dọ̀ Sanmi, ó gba ọ̀dọ̀ Níran lọ. Ó sọ fún un pé kí ó lọ rí Sanmi lọ́jọ́ kejì. Níran ní kí n lọ bá Sanmi, ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀ṣẹ̀ ti ìlú ọba dé. Èmi tí mo rò pé mo ti ní ohun gbogbo tán, tí inú mi ń dùn pé bàbá mi ti fi ogún ayérayé sílẹ̀ fún mi. Àṣé òótọ́ ọ̀rọ̀ ni pé ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Wò ó, Níran, pa gbogbo àròyé tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò nílò àròyé o. Pa gbogbo àròyé tì nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò nílò àròyé. Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ kó má fààyè ọpẹ́ sílẹ̀. Bí kò bá sí Sanmi tí yóò gbà ọ́ lẹ̀ nísinsìnyí ńkọ́? Bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ta ilé iṣẹ́ rẹ, níbo ni o ti fẹ́ bẹ̀rẹ̀? Wàá tún ṣẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ kiri. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Sanmi lọ́jọ́ kejì, bí Sanmi ṣe rí Níran láti ẹnu àbáwọlé ni ó ti sọ̀kalẹ̀ láti orí òkè tí ó wà níbi tí ó ti ń bá àwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí í sá lákọ-lábo. Ọlá Oníran, ọmọ ọ̀pọ̀ ọlá, akọníwájú adájọ́, lọ́ọ̀yà tí ò kọ́ mọ̀. Báyìí ni àwọn méjèèjì ṣe dì mọ́ ara wọn. Níran ṣàkíyèsí pé Sanmi yàtọ̀ pátápátá, ó sì gbọ̀nlẹ̀, ó wálẹ̀ bẹ́ẹ̀. Ṣé ènìyàn gíga ni tẹ́lẹ̀ kò kàn sanra ni? Ọmọkùnrin dára sí i lára. Sanmi, ó máa yàtọ̀. Ìlú ọba yìí máa bá ẹ lára mu o.
Sanmi ní ìwọ gan ò bad now. Nínú ilé, Sanmi ní, Níran, kí ló ṣẹlẹ̀? Lánàá mo ṣàkíyèsí pé inú Sùnbọ̀ kò dùn, mo bí kò fún mi lésì kankan tààrà. Níran kó ó rò fún Sanmi bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, bí orúkọ rere tí òun aláìmọ̀kan fi ń yangàn ṣe bàjẹ́ pátápátá. Ó bẹ̀ Sanmi pé kí ó má bínú pé òun kò jẹ́ kí ó tilẹ̀ sinmi ìrìn àjò tí ó ṣẹ̀ṣẹ̀ dé, kí ó jọ̀wọ́ ra òun kalẹ̀ kí iléeṣẹ́ òun má bọ́. Kò ṣàìsọ pé òun àti Sùnbọ̀ ní iye kan. Sanmi ní kí ó má ṣèyọnu owó kankan, kí ó dá owó Sùnbọ̀ padà fún un bí ó bá jẹ́ pé èyí tí ó jẹ́ tiẹ̀ náà jẹ́ yíyá, kí ó dá a padà fún ẹni tí ó ní, òun yóò san gbogbo rẹ̀. Sanmi bá wọlé mú sọ̀wédowó rẹ̀, ó sì kọ iye owó tí Níran nílò, 100 mílíọ̀nù náírà. Sùnbọ̀ àti Níran la ẹnu sílẹ̀, wọn kò lè pàdé. Níran ní ẹ̀ẹ́ adúrú owó yìí. Sanmi ní adúrú kíni? Owó náírà ni kò níye lórí, pọ́ùn mélòó lèyí ní owó òyìnbó? Níran fẹ́rẹ̀ ṣi àdúrà ṣe, ó ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Sanmi ni bí ó ṣe dá owó tí bàbá rẹ̀ jẹ báǹkì padà nìyẹn o. Àṣé ẹni tí a rò pé kò lè pàgọ́, ó lè ṣe bí eré bí eré kọ́lé aláruru. Rírò ṣáà ní tènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká tún gbọ́ láti ilé agbára.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò ẹ̀bùn mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Níran mú àwọn òbí rẹ̀ lọ, ó lọ dúpẹ́ nílé àwọn Sanmi. Sùnbọ̀ àti Tókẹ́ náà wà níbẹ̀. Nígbà tí Níran fèsì lẹ́yìn tí àwọn òbí rẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Sanmi àti àwọn òbí rẹ̀ tán, tí àwọn yẹn náà ní kí wọ́n máa dúpẹ́ pé Olúwa, kí wọ́n má dúpẹ́ pé Olúwa ló lọ́pẹ́. Ṣé àwọn òbí Sanmi kò rántí Níran mọ́? Sanmi náà kò sì sọ nǹkan kan nípa rẹ̀ fún wọn. Níran fúnra rẹ̀ ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ palẹ̀ nípa gbogbo ìwà tí òun hù sí Sanmi nílé ẹ̀kọ́ girama, èyí tí ó mú un kúrò lọ sí ilé ẹ̀kọ́ mìíràn. Nígbà tí àwọn tún pàdé ní yunifásitì, òun tún máa ń fi Níran kí òun tó di àtúnbí nípasẹ̀ Tókẹ́ àti Sùnbọ̀. Àwọn ẹni tí Ọlọ́run lò fún òun. Ó rọ àwọn òbí rẹ̀ tí kò tíì ní ìgbàlà láti gba ìgbàlà ẹ̀bùn ayérayé tí Olódùmarè fi fún ẹ̀dá lọ́fẹ̀ẹ́ láyé nínú ayé wọn. Ọlọ́run láàyè nínú ayé wọn. Ọlọ́run nìkan ló ní agbára lórí ohun gbogbo. Ipòkípò tí ẹ̀dá bá wà, Ọlọ́run mọ̀ sí i. Kó dùn kó pọ̀ kó pẹ́, Olúwa ló ń fúnni, orúkọ rere sàn ju wúrà òun fàdákà lọ. Lọ́jọ́ kejì lẹ́yìn àdúrà àárọ̀ nílé àwọn Sanmi, bàbá Sanmi dá ọ̀rọ̀ àná sílẹ̀ pé àṣé olóyè Ọ̀pọ̀ọlá tí ìwé ìròyìn gbé tí gbogbo ayé ń pariwo rẹ̀ kiri pé ó kó owó àwọn sọ́jà tó wà lójú ìjà jẹ ni bàbá ọmọ tí àwọn tìtorí rẹ̀ mú ọmọ àwọn kúrò nílé ẹ̀kọ́. Bíbí rẹ̀ kò ṣeé fowó rà lóòótọ́, ó dájú. Òkèlè gbígbẹ tòun tàlàáfíà sàn ju ilé tí ó kún fún wàrà tòun ti oyin lọ. Sanmi náà fi kún un pé orúkọ tí Ọlá Oníran ń pariwo lọ́jọ́ kìíní àná tó fi yangàn kiri náà ló ti bàjẹ́ pátápátá yìí tí kò ṣeé tún ṣe mọ́. Ṣùgbọ́n ohun tí ó ṣe pàtàkì jù ni kí ènìyàn mọ Ọlọ́run. Bí ènìyàn bá ní ẹ̀mí Ọlọ́run, kò ní ṣìwàhù láyé. Ohunkóhun tí a bá ní kò ní jọ ní, ohunkóhun tí a bá ní ní jọni lójú. Èèyàn yóò ti mọ̀ pé Ọlọ́run ló fi fún ni, kì í ṣe agbára ẹ̀dá. Ohun ìdùnnú ni pé Níran ti mọ Ọlọ́run báyìí, ohun àtijọ́ sì ti kọjá lọ. Lẹ́yìn tí gbogbo awuyewuye rọlẹ̀, Sùnbọ̀ àti Níran ṣe ìgbéyàwó, ṣùgbọ́n wọn kò pariwo. Kí wọ́n tó ṣèyàwó ni Sùnbọ̀ ti gba Níran nímọ̀ràn pé kí ó yí orúkọ rẹ̀ padà, ní èyí tí ó sì ṣe. Níran Ọlátẹ́jú ni ó sì ń jẹ́ báyìí. Ayẹyẹ ìgbéyàwó wọn lọ wọ́ọ́rọ́wọ́ láì mú ariwo dání. Sùnbọ̀ gan-an ló takú pé òun kò pariwo. Àwọn ẹbí méjèèjì sì gbà pé kí gbogbo rẹ̀ jẹ́ wọ́ọ́rọ́wọ́. Oṣù kẹta lẹ́yìn ìgbéyàwó Níran ni Akínsanmí gbéyàwó. Pẹ́pẹ́yẹ pọnmọ lọ́jọ́ yìí. Ìgbéyàwó yìí dùn, ó lárinrin. Àwọn ènìyàn jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Kódà epo ọbẹ̀ tí wọ́n jẹ lọ́jọ́ yìí kò kúrò lẹ́nu wọn títí dọ̀la. Àwọn ẹbí méjèèjì filé pọtí fọ̀nà rokà. Wọ́n fi gbogbo agbada dínran. Ṣé àwọn òbí Tókẹ́ náà kúkú kátó owó ń bẹ rẹpẹtẹ. Tókẹ́ kò sì pé méjì lọ́wọ́ wọn. Iyì àti ẹ̀yẹ tí Sanmi àti Tókẹ́ gbà lọ́jọ́ yìí kò ṣeé fẹnu sọ. Kódà àwọn òyìnbó aláwọ̀ funfun tí ó jẹ́ ọ̀rẹ́ Sanmi àti àwọn tí ó gbà síṣẹ́ lókè òkun kò gbẹ́yìn, nítorí Sanmi ṣe ènìyàn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀bùn kan ń pe ẹ̀bùn ránṣẹ́ ní ẹ̀bùn tí wọ́n gbà lọ́jọ́ yìí kún odidi ilé. Òótọ́ lọ̀rọ̀ àwọn Yorùbá tó wí pé òní la rí kò sẹ́dá tó mọ̀la, bíbí ire kò ṣeé fowó rà, ibi tẹ́dá yóò dé láyé Ọlọ́run ọba nìkan ló mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ sì ni ìgbà kan ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ìgbà ní gbogbo nǹkan láyé. Ìgbà kan ní Níran ń ṣe fújà pé wọ́n bí òun re, òun bówó bọ́lá nílé. Ìgbà mìíràn náà ló sì yí dé yìí tí ẹni tí a kò bá tà fi owó ẹ̀rà àtùpà wá dẹni àjítanáwò. Ẹrẹ́jú ayé àbí ẹ ò rí iṣẹ́ Olúwa àwa má rí di ni. Báyìí la parí ìwé Bíbí Ire. Abẹ́ẹ̀rí bí pé bíbí ire kò ṣeé fowó rà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ. Àyọkà parí, Bíbí Ire parí, ìwé Bíbí Ire parí lénìí. A ó máa dánu dúró lórí ètò àyọkà fún ti ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Èmi á ní ẹ jẹ́ ká pàdé láyọ̀. Kọ́lọ́run ọba tó ní ẹ̀mí kó má gbà ó dàbọ̀.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ó yá ká tún un gbá, ó tún ti yá. Ká mú jójó, kí á mọ́ sá wérewére. Ó.
Délé tó mọ̀ sídé orin tó ta lẹ́nu parí orin táwọn bọ́bọ̀ bèbí ń jó.
Ká tún gbà, ó tún ti yá.
Ó tún ti yá.
Kámújójó.
Kàmújójó.
Kí á mọ́ sá.
Kí a mọ̀ sá.
Wérewére.
Wérewére. Délé Thomas ti dé, orin tó ta lẹ́nu.